Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Àwọn arákùnrin àti arábìnrin nínú Kristi Jésù. Ìwé orin, orin 245. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ àkọ́sórí: Kí ìfẹ́ ará kí ó wà títí. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 1. Bíbélì kíkà: Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Mo fi Fébè arábìnrin wa lé yín lọ́wọ́, ẹni tí ń ṣe díákónì ìjọ tí ó wà ní Kẹ́ńkíríà, kí ẹ̀yin lè gbà á nínú Olúwa bí ó ti yẹ fún àwọn ènìyàn mímọ́, kí ẹ̀yin kí ó sì ràn án lọ́wọ́ iṣẹ́kíṣẹ́ tí ó ń wá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín. Nítorí òun pẹ̀lú tí ń ṣe olùrànlọ́wọ́ fún ẹni púpọ̀ àti fún èmi náà pẹ̀lú. Ẹ kí Pìrìsílà àti Àkúílà, àwọn alábàáṣiṣẹ́ mi nínú Kristi Jésù, àwọn ẹni tí, nítorí ẹ̀mí mi, wọ́n fi ọrùn wọn lélẹ̀ fún àwọn ẹni tí kì í ṣe kìkì èmi nìkan li ó ń dúpẹ́, ṣùgbọ́n gbogbo ìjọ láàárín àwọn kèfèrí pẹ̀lú. Ẹ sì kí ìjọ tí ó wà ní ilé wọn. Ẹ kí Epenetu, olùfẹ́ mi ọ̀wọ́n, ẹni tí ń ṣe àkóso àsíá fún Kristi. Ẹ kí Màríà, tí ó ṣe làálàá púpọ̀ lórí wa. Ẹ kí Androniku àti Jùníà, àwọn ìbátan mi àti àwọn ẹgbẹ́ mi nínú túbú, àwọn ẹni tí ó ní ìyìn lọ́dọ̀ àwọn àpọ́stélì, àwọn ẹni tí ó ti wà nínú Kristi ṣáájú mi pẹ̀lú. Ẹ kí Amplitu, olùfẹ́ mi nínú Olúwa. Ẹ̀kọ́: Ìfẹ́ ará jẹ́ àmì ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Èyí ni ìfẹ́ tòótọ́ tí a bí láti inú ìfihàn ìfẹ́ Ọlọ́run tí ó tú sórí àwọn tí ó wà nínú Kristi Jésù. Ìfẹ́ kan náà ló mú kí Olúwa Jésù Kristi gba ipa ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. Ó ru Bàbá sókè láti tú ọmọ tí ó fẹ́ràn sílẹ̀ láti kú fún àwọn ènìyàn tí kò yẹ. Ẹ̀kọ́ àwọn àpọ́stélì nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ mú ìfẹ́ ìjìnlẹ̀ wá láàárín ìjọ àkọ́kọ́. Fébè yọrí sí àǹfààní púpọ̀ fún àpọ́stélì Pọ́ọ̀lù àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Priscilla àti Aquila fi ẹ̀mí wọn wéwu fún àpọ́stélì Pọ́ọ̀lù. Màríà ṣiṣẹ́ kára gidigidi fún ìjọ. Androniku àti Jùníà ti wà nínú ẹ̀wọ̀n pẹ̀lú Pọ́ọ̀lù àti nítorí ìhìnrere. Wọ́n sọ pé Epenetu àti Ampliatu jẹ́ ọ̀rẹ́ rere Pọ́ọ̀lù. Ìfẹ́ Ọlọ́run ni ohun tí ó mú kí irú àjọṣepọ̀ yìí wáyé. Ìjọ tí àkọ́kọ́ yìí tún gbádùn wíwà ìfẹ́ ńlá kan tí a kò rí ní ìta Kristi. Ìjọ ń ṣe ohun tí àwọn ìdílé tí wọ́n jẹ́ ìran wọn kò ṣe nínú ìgbésí ayé àwọn ọmọ ẹgbẹ́ wọn. Èyí lè ṣeé ṣe nípasẹ̀ ìfẹ́ Ọlọ́run tí a tú jáde sínú ọkàn wa nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ó ń fún wa ní ìrísí láti ṣe àwọn ìrúbọ fún àwọn ènìyàn Olúwa èyí tí a kì í bá ti ṣe. Ní gbogbogbò, ní àwọn ọjọ́ ìkẹyìn wọ̀nyí, ara Kristi gbọ́dọ̀ di ìfẹ́ ara mú ṣinṣin kí èṣù má bàa gbà á lọ́wọ́ wa. Ẹ̀kọ́ àmúrelé: Nínú Kristi ni ìfẹ́ tòótọ́ wà fún ara wa. A gbọ́dọ̀ di èyí mú ṣinṣin kí a sì mú un súnmọ́ sí i ní ìgbà gbogbo. Àdúrà: Jésù Olúwa, di ìjọ rẹ̀ mú ṣinṣin kí o sì mú agbára rẹ̀ láti fẹ́ràn ara wa pọ̀ sí i. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé àwọn Ọba Kìíní orí 7 àti ìwé Kọ́róníkà kejì orí 4. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.